Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ bá ń gbẹnu sí máìkì kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé ó lè gbọ́ yín. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma. Orúkọ yín?
Orúkọ mi ni Alhaja Farida Tọmọtayọ Ìyáwálé.
Láti?
Ìbàdàn.
Ìbàdàn wa gangan.
Nàìjíríà yìí.
Ní Nàìjíríà.
Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State. Ẹ ṣeun. Ẹ àǹtí, ẹ bá ń gbẹnu sí máìkì. Ah, eégún títí jáde ni. Ah, ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ah, ẹ sọ̀rọ̀ sókè ni ayé sọ̀rọ̀ sókè làwà.
Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sà.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Adékúnlé Aminat.
Láti?
Ìbàdàn.
Ìbàdàn.
Bẹ́ẹ̀ sà.
Yes, kí ló ṣẹlẹ̀ mà?
Ẹ ṣé.
Mò ń bọ̀ kẹ́ ẹ tó lọ. Ẹ káalẹ́ sà. Hello.
Nǹkan nìyí.
Kí ló tán rẹ̀?
Ah, wọ́n máa rẹ́rìn náà ni. Ẹ káalẹ́ sà.
Ó ní mo kọ́kọ́ pè ní ìyá Usman.
Ah, wọ́n ti sọ̀rọ̀ míì lọ. Ẹ̀yin là ń bá wí o, kí ló kọ wọn?
Mr. Adémọ́lá.
Mr. Adémọ́lá.
Bàbá Fatiu.
Mr. Adémọ́lá, bàbá Fatiu. Ah. Kí ló ṣe kíde?
Network. Hello.
Ok, ẹ̀yà ìjọba ń bá wọn sọ, àmà tí ń bá wọn sọ̀rọ̀, wọ́n ti ń sọ nǹkan míì. Màmá, ó yá.
Ṣé.
Kí ló ṣẹlẹ̀ mà?
Èmi ni màmá late Mariam.
Ọmọ tiyín ni jẹ́ Mariam?
Ọmọ Bẹ́ẹ̀ ni mà.
Ok.
Ó dẹ̀ bí ọmọ tá a fún ní orúkọ Fatiu Ọláyà Adékúnlé 14 years ago. A year and some months lọmọ yẹn lò tí yẹn fi tọ́nà fi jẹ́ pé ẹ̀.
A year 9 months.
And some months.
Ok.
So bí ọmọ ìdẹ́ ṣe jẹ́ pé Ọlọ́run, ìyá ọkọ ẹ̀ ló gbé fún tó ló sick díẹ̀, àti pé ìgbà tó sick yẹn, tọmọ yẹn ń yọ lẹ́nu ló ti gbé fún ìyá ọkọ.
Mò ń bọ̀. Ẹ káalẹ́ sà.
Yes, sir.
Bàbá Fatiu. Ọ màmá, ẹ máa sọ̀rọ̀ yín lọ bí àwọn ìṣetán nù.
So bí màmá ẹ̀ ṣe sick, tọmọ yẹn ń yọ lẹ́nu, ló ti gbọ́ ọmọ yẹn fún ìyá ọkọ ẹ̀ pé màmá ẹ̀ gbọ́ ọmọ yẹn mọ́ tọ́jú ẹ̀.
Ìyẹn ìyá ọkọ rẹ̀? Ìyá bàbá ìyá.
Ìyá bàbá bàbá ẹ̀. So bí sickness yẹn ṣe lọ tó ló dé usage.
Màmá, ẹ bá ń jẹ́ kí màmá náà jókòó. Ọ, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ̀yẹ tó jó, wọ́n sọ bí tẹ́ gbà fún yín. Ó yẹ tẹ̀síwájú.
Ó ṣàdákẹ́ sí usage.
Ìyẹn ọmọ tí yín?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn Mariam.
Mariam. So àtìgbà yẹn ni màmá ti take her up, tó ti ń tọ́jú ẹ̀ tó fi dàgbà. Gbogbo school tó lọ, wọ́n kó gbẹ, wọ́n kó tọ̀, wọ́n kó mí.
Ọkọ̀ ga.
Gbogbo ẹ̀ wọ́n ṣe pọ̀ during the holidays.
Ṣé ọmọ yín yẹn ni?
No.
Gbọ́mọ gbọ́mọ nù.
Tó gbọmọ ọ̀dọ̀ mi tó sì ṣe wọn nù.
Ẹ ẹ má
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ máa tọ̀ ọ̀sán.
So ọ̀dọ̀ màmá yìí ló wà. Gbà tó wọn yẹn bẹ̀rẹ̀ school, kí wọ́n máa dárúkọ àwọn school yẹn lórí afẹ́fẹ́, màmá tó take care ní alọ́gbé amúlọ́lá àràgbé lọ́lọ́ àwọn amúlọ́sàn. So during weekend àti holidays, wọ́n máa ń wá sọ́dọ̀ tiwa, àwa bá wa ṣe. But bí 2 years ago, mo kàn rí wọn, ọmọ ọkọ ọmọ mi yẹn wá, ó dẹ̀ máa ń pè wá.
Ìyẹn Bàbá Fatiu.
Bàbá Fatiu. Wọn gbé àti wọn máa ń pè wá.
Àwọn náà ò sí Nàìjíríà báyìí?
Kò sí Nàìjíríà. Bàbá ní òun ti torí ọmọ yìí o, àwọn máa wá mú ní ọ̀la o. Ṣé màmá ní màmá girama ti gbọ́, wọn náà ti wà wíwà everything. Bí ìyàwó bàbá ẹ̀ yẹn tó fọ́tò ẹ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn, bó ṣe wá sí ilé ọwọ́ wa nìyẹn.
Ok, ìgbà tí
Tó fi wá dágbére pé àwọn mú lọ.
Fine, ìgbà tí Nàìjíríà ni bàbá Fatiu ti lọ sí UK ń tiẹ̀.
ọ̀hún Bẹ́ẹ̀ ni.
Ìgbà lẹ́yìn ìgbà tí ìyàwó wọn kú àbí kí ìyàwó wọn tó kú ló ti wà ń bẹ̀?
À,
Ó foyún sínú.
Ó foyún sínú.
Wọ́n ti tọ̀ nǹkan gan kán tó mọ̀ pé ìyá Fatiu lóyún.
Ok.
School wọn jọ wà.
Ok, bàbá Fatiu wọ́n ti wà ní UK.
UK.
Kó tó di pé wọ́n mọ̀ pé ìyàwó àwọn ó ti lóyún.
Wọ́n ṣe sọ fún màmá pé ọmọ yìí ti lóyún o, kọ́ máa wọn take care o.
Ṣùgbọ́n àwọn ṣáà ti wà ń bẹ̀ ibi tí àǹtí Mariam wà ní tiwọn rè nígbà wọ́n bímọ tán, tọmọ lu ọdún 1 àtoṣù 9 ni wọ́n jáde láyé. Ọmọ wa padà sọ́dọ̀ ìyá ìyá ọkọ, àwọn wa ń tọ́jú ẹ̀.
Ìyá bàbá ẹ̀, bàbá ẹ̀,
Lẹ́nu ìgbà yẹn náà, ọdún 3, 4, bàbá Fatiu wọ́n ṣà níyàwó mi, wọ́n wá padà fẹ́yàwó mi. Ìyẹn ni èyí tá ẹ̀ ń wò yìí. Kí lorúkọ eléyìí ìyàwó tó padà fẹ́? Aisha Ọpẹ́yẹmí.
Ọmọ ilé Ṣìbà.
Aisha Ọpẹ́yẹmí, ọmọ ilé Ṣìbà.
Nífọ̀kọ̀.
Ilé Ṣìbà ní Fọ̀kọ̀. Ok, àwọn dẹ̀ wọ́n sì wà Nàìjíríà ń gbà yẹn, ìyẹn Aisha yẹn. Nígbà tí daddy Fatiu wọ́n wá wò pé ó yẹ kọ́mọ àwọn náà máa bọ̀ wá síbẹ̀ yẹn.
Wọ́n wálé.
Wọ́n wá bá a ṣèwé.
Ìyàwó wọ́n wá ṣe.
Wọ́n wá ṣèyàwó. Gbàtọ́ ṣèyàwó tán tó fẹ́ padà.
Àwọn kọ́kọ́ padà.
Àwọn kọ́ lọ.
Fine.
Ìgbà later ni wọ́n wá ní káwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, ìyẹn náà ti lóyún. Ó ti bímọ.
Ìyẹn Aisha.
Pẹ̀lú ọmọ tó bí àti Fatiu láì àtòun, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ní
Wọ́n bá wọn ṣèwé pé kọ́ máa bọ̀ wá sọ́hùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá jẹ́ pé lẹ́yìn ìgbà tí bàbá Fatiu ti wà lọ́hùn, ìyàwó wọn, ìyẹn Aisha Ọpẹ́yẹmí, oyún rẹ̀ ó padà ṣó bímọ kó tó lọ?
Ó bímọ kó tó lọ.
Ó bímọ. Wọ́n wá ní ọmọ tí Mariam náà bí, ìyẹn Fatiu, wọ́n wá jẹ́ mẹ́ta, kọjọ máa bọ̀ wá sí UK.
Fatiu.
Kí ló wá ṣẹlẹ̀ nígbà wọn dé UK?
Ẹ ṣe.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, sọ̀rọ̀ yìí ti yé yín báwọn. A ti kó Nàìjíríà báyìí, ẹ má wò wá Nàìjíríà mọ́, UK ládé yìí o. Kí ló ṣẹlẹ̀ gangan ní UK?
Ẹ ṣe. Gbàtọ́ ọmọ mi dán Fatiu láì máa ń pè, ọkàn mi lè fà sí gan ní kan fọ́tò ìrànṣẹ́ sí mi, ó lè ṣe fídíò kan àdéhùnríra wa bá sọ̀rọ̀, alihamudulilayi.
Àmọ́ ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn díẹ̀.
Ó tún mú kí inú dùn pé bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlẹ́.
Ṣe é.
So ṣàdédé ni mi gbọ́ pé ọmọ mi mọ́ bàbá yìí láti wá pè mí pé, "Mummy, níbo lẹ wà? Nǹkan báyìí ti ṣẹlẹ̀."
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Níbo lẹ wà? Nǹkan báyìí ti ṣẹlẹ̀. Fatiu tí n bá ti pè é, mo ní kí ló ń ṣẹlẹ̀? Ṣé bó kékeré rán fún mi ní ìjẹta? Tẹ bá gbọ́ fàṣà ẹnu ẹ̀ ha, mo ní sọmọ mi lókè báyìí, alihamudulilayi, inú mi tún dùn. Kí wọ́n á ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọmọ mi ṣe máa gbẹ́, ó ti gbẹ́nu sókè sí bàbá ẹ̀ ni. Wọ́n sọ pé tó bá rí yín, á yọ̀ mọ́ wá, yọ̀ mọ́ wá. Gbogbo nǹkan ṣe change nìyẹn. Kò bá pè wá mọ́. Kí ló dé, bàbá Fatiu? Ọ̀pọ̀lọ ọ̀rọ̀ yẹn pọ̀ tọ́jú pé kò hàn sí mi, tó hàn sí àwọn family ẹ̀. Nítorí wá ṣẹlẹ̀ sí ni pé ó wá claim ọmọ yẹn, ó lòun lòun bí Fatiu láì.
Ta ló claim ẹ̀?
Iye Aisha.
Huh?
Mo ní lójú ayé mi, mo tún fi ń dunnú pé Ọlọ́run tún ṣe yìí. À irọ́ o. Làṣẹ wá ní last Wednesday àti àwọn family ẹ̀ àti ìyá tó bí new wife yẹn, ìyá Aisha àti ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ kí lóye tí wọ́n wá lálẹ́ yìí tiwọn?
Mi mọ́, wọ́n ṣàpè mí kékeré mi máa bọ̀. So wọ́n bá wa sọ̀rọ̀ níta ń bẹ̀ yẹn, wọ́n pe bàbá ẹ̀ náà lọ́hùn, bàbá ẹ̀ náà sọ̀rọ̀, Fatiu.
Bàbá
Wọ́n pe lady yẹn náà, Aisha náà. Ọ̀rọ̀ yẹn pọ̀, wọ́n bá wa sanjú ẹ̀ ń ta, wọ́n wá wọ̀ọ̀nù wọn pé wọ́n mọ̀ pé Fatiu láì mọ̀ àwọn kan náà ní Fatiu. Wọ́n wọ̀ọ̀nù wọn, wọ́n dẹ̀ plead sí pé pẹ̀lú ògo Ọlọ́run kankan ò ní ṣe Fatiu torí kó ti fẹ́ change. Ọmọ mi ń ké, wọn ò jẹ́ lọ ké mọ́, kò ké mọ́, ó ti mú lọ church. Tẹ́ ẹ bá rí ọmọ yìí, Ọlọ́run bá mi dá padà sí dáadáa. Ṣe ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn pọ̀ torí pọ̀lọpọ̀ wọn sí mi, mi ì bá wọn gbọ́n. Àwọn family ẹ̀ lójúkòó Wọ́n á lè sọ much.
ló hàn sí. Ẹ já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ màmá ìyá wa. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn ní kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Ẹ ṣeun.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Mrs Ìyáàfin Ọmọ́táyọ̀ Adékúnlé.
Ìyáàfin Ọmọ́táyọ̀.
Adékúnlé.
Tẹ́ ẹ jẹ́ màmá tó bí bàbá Fatiu.
Èmi ni ìyá Bàbá Fatiu.
Màmá, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe rí òótọ́, nígbà tí bàbá Fatiu travel, a mọ̀ pé Mariam ti lóyún. Ngbò sí dọ̀n tó ṣàlàyé nǹkan ìsì ìdí méjì kí inú ó bí yàn àtẹwọ́ àpẹtẹ àṣàgbà, ó sì bímọ àti súná ọmọ nǹkan kan, ṣùgbọ́n ikú ò jẹ́ ń gbádùn rẹ̀.
Màmá, ẹ má sunkún.
Gbà tó sì di pé Bàbá Fatiu wálé, ṣe é ti mọ̀ pé ọ̀rọ̀ ọkùnrin ó ṣàwálé ńlá rí, àmọ́ yìí pé ó mọ̀ tó wá ṣe marriage pẹ̀lú ọmọbìnrin ni. Ó ṣàwá ṣe marriage pẹ̀lú rẹ̀. Nígbà ó ṣe tán, ọkọ rí ọ̀hún, ó bímọ àkọ́bí ẹ̀ sí bí báyìí. Ọmọ yẹn ò ju 8 months lọ tó fi wá ṣèwé ìyàwó yẹn àti Fatiu láì àti ọmọ baby tó náà bí wọ́n ṣàkọ̀rí ọ̀hún. N tó ṣẹlẹ̀ ni pé last year, mo rò pé ìjà ṣàwáyé láàrin ara wọn.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì tó ti yé yín, ìjà yẹn náà ló dá gbogbo wàhálà yìí sílẹ̀, débi pé gbogbo ìgbà lọmọbìnrin ń fi ọlọ́pàá mú ọkọ rẹ̀.
ọmọ Tiyín.
Bẹ́ẹ̀ ni, tó ti yé yín, wàhálà yẹn ti wá pọ̀ jù, wá ti kálukú sá ti wà lọ́tọ̀ọ̀tọ̀, tó ti yé yín. So ọmọ rẹ̀ wá fẹ́ mú ọmọ rẹ̀ sọ́dọ̀ yẹn, Fatiu láì.
Ìyẹn ọmọ tí yín fẹ́ mú Fatia àbí Fatiu?
Ọmọ tèmi ó fẹ́ mú ọmọ rẹ̀, Fatiu.
Ó fẹ́ mú sọ́dọ̀ gẹ́gẹ́ bí ọmọ tiẹ̀ ọkùnrin.
gẹ́gẹ́ ọmọ Tiẹ̀ rẹ̀ pé ọmọ tòun ni kó wọn mú ọ̀dọ̀. Ó wá lòun ní ọmọ yìí, òun ló ń bímọ. Níbo wọ́n ní tó sanwó ẹ̀fì àlọ́ yẹn pé secondary school ló ń ti gbóyún. Secondary school, ẹ bá ń kó fọ́tò ya Fatiu láì. Secondary school wo ló ti gbóyún? Tó bá ń kó tọ̀ ọmọ ni àbò bá ń kó imí? Ìyẹn la wá bẹ̀rẹ̀ sí bá títí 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 títí. Wọn àyà pé bàbá ẹni tó jókòó gẹ́gẹ́ bí bàbá ìyàwó ń jọ marriage, ó lóun ti bá ìyá ìyàwó sọ. Ó ní ìyá ìyàwó náà nílé wọn sí pé ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, nígbà tí èsè yìí pé bọ́yẹ̀ yìí ni ẹbí ọmọ yìí kọjá pé tóbi fún wọn kókó ọ̀rọ̀ kí wọ́n fi Fátì láì. Àṣìwábí last week, àwọn ọ̀gá wa sábà sọ̀rọ̀ pé ká yanjú ẹ̀ nínú bí káwọ́ bá ọlọ́kọ sọ̀rọ̀, kí ìyá rẹ̀ náà kò bá ọmọ tiẹ̀ sọ̀rọ̀, kí wọ́n fi ọmọ ẹ̀ sílẹ̀. Kò fọmọ́ lẹ̀ o.
Hello sir.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Yes sir, orúkọ yín sir?
Adémọ́lá Adékúnlé ni sà.
Láti bo lẹ ti ń bá wa sọ̀rọ̀ yìí?
Láti United Kingdom.
Yes, ṣé ẹ ń gbọ́ ètò tó ń lọ lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà, àwa pẹ̀lú yín sà láti bẹ̀rẹ̀.
Yeah, màmá tí wọ́n jókòó yìí, bó lọ́ ṣe jẹ́ sí yín? Tí wọ́n wọ Àǹkárá.
Ìyá mi ló wọ àǹkárá yẹn.
Mọ́mì yín nù.
Mrs.
Màmá tó wà láàrin yìí ńkọ́?
Màmá tó wà láàrin ní mọ́mì late wife mi.
Ìyẹn Mariam.
That's Mrs. Ọ̀yáwọlé. Bẹ́ẹ̀ ni.
Àǹtí mi.
Ẹ tó wà ní other end, that's àbúrò mi.
Ok, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé Fatiu ó di pé kì í sọmọ yín mọ́ ńgbà tẹ́ dé UK?
Ṣé ń gbọ́ mi dáadáa sà?
Gbogbo ayé ló ń gbọ́ yín, gbogbo ayé ló ń gbọ́ yín.
Hello, hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok. Àwọn ọmọ manage láti mọ gbọ́ yẹn tẹ́ ẹ̀ bá ti ń gbọ́ mi dáadáa, that's good. Ẹ ṣe gan sà, ọ̀rọ̀ tí ń rò ní dáwọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Bí Genesis bẹ́mi àti Mariam of my late wife bó ṣe ṣẹlẹ̀, ọmọ ti sọ yẹn àti ti Fatu when ní Nàìjíríà bẹ́ẹ̀. Now, gbogbo struggle lóyìnbó lọ́n járe gbà. I know this particular lady ní IR&T, but we don't have anything intimidation in any way. Just pé a máa be a school mate. Be a schoolmate, but mo ní a relationship with, because be a school executive nígbà tá a wà ní mo plantation, I have a lot of good relationship and rapport with different people àjọ wà bẹ́ẹ̀ yẹn. Okay, at that in past work ní June 2022, mo propose to her ipe wù mí kí n fẹ́, bíi pé ojú ọmọ Ìbàdàn, at least a little bit, mo rò pé mo mọ ìran ẹ̀ díẹ̀ ni, ìmọ̀ pé irọ́ mo rí níta. Now, I came to Nigeria, we did a marriage wedding, and during the process, ó lóyún tún kí mo fi kúrò Nàìjíríà ní 2023. I make a Ọlọ́run fún mi ṣe òun àtọmọ tó bí fún mi, which is ní mọ́tàláì àti Fatiu láì. Mo ṣe pé kí wọ́n kọ́ wá sí UK. Wọ́n dé sí báyìí ní March 31st, 2023. Àdé àwọn London làwọn kan wà á tó kó lọ sí àwa London for a year and almost 7 months ká tó wá kó lọ sí Yorkshire, because pẹ̀lú nǹkan tó bá wọlé láti jẹ́ kó mọ rí iṣẹ́ ṣe.
Adé Yorkshire, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní August. Gbogbo àtó fi wà níbí báyìí, I don't get any government fund. I give him the best life to live. I don't get it. I'm doing everything by myself. Now, ó wá bẹ̀rẹ̀ iṣẹ́, ó sì bẹ̀rẹ̀ iṣẹ́, I don't ask anything from her. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní August 2024. Ìgbà tó di March, kí n lọ briefly lórí nǹkan tó fa issue gangan. Ó ìgbà tó di February 18, 2025, that's February 18, ló kọ́kọ́ gbá mi. Mo prepare salad tí mo fẹ́ jẹ. Èmi àti ọ̀yá, ìwọ lọ ṣàlùwàlá. Kí bó ti ṣàlùwàlá dé, èmi lọ ṣàlùwàlá. Ó ṣe níbẹ̀, ẹyin boil egg tí mo fẹ́ fi ṣe salad. Lágbà tí mo ti dé bí half five, kò sọ̀kalẹ̀ nínú yàrá tó wà. Èmi àtàwọn ọmọlájọ wà ní living room. Ok, ẹyin mẹ́rin tí mo fẹ́ fi ṣe, mo fi ṣe tí mo ti boil already, kí n kàn slice ẹ̀ sórí salad ní jẹ. Ìgbà náà fi lọ ṣàlàyé, máa fi lọ dé nínú ẹyin mẹ́rin, ó ti kó méjì. Ìmọ̀ pé nǹkan ló kó méjì máa fátì ta ló débi ẹyin. Ó ní, mummy, mo ti ẹyin lọ́wọ́ ẹ̀ báyìí. Èmi kàn fẹ́ gbẹ ẹyin lọ́wọ́ ẹ̀. Gbà tó ń ẹyin rẹ̀ báyìí, ó gbà mí létí ni. That's ní February 18.
Ìfọ́tí.
Padà confess ẹ̀ fún àbúrò mi.
Ah.
Ó ti gbà mí létí báyìí, mi ò sọ anything. Àṣọ ti ní àwọn gang of people ẹ̀ tó ti get set lórí kínní, wọ́n sì pera wọn nìyẹn, including Abinara Bill, including Lati Mustapha, nígbà àwọn tó jẹ́ balógun lẹ́yìn rẹ̀ náà nìyẹn tó wà ní UK. Ó pọ̀ ọkọ ẹgbẹ́ ẹ̀ because ọ̀dọ̀ ẹgbẹ́ ẹ̀, ìyá Vincent ní Akógi ní Jankata, ibẹ̀ láti gbé fẹ́. Àmọ́ ọmọ fọ̀kọ́ ni wọ́n, ọmọ ilé ṣùgbà mọ́ gbogbo àwọn lálẹ́jọ́ náà kíní kan mo explain, wọ́n ní mi ò sẹ́ni tì. Ìgbà tó di July 27, ìyá ìjọjọ Friday, July 27, 2025, mo wà ní living room mi, mi ò lọ bí tí wọ́n níjọ́ yẹn, mo ń wo TV, mo wọ́n ti fiṣẹ́ lórí fóònù. Mo ti sọ pé after 10, party láti lọ sí school. After 10, bó ti sọ, àwọn ọmọ rẹ̀ tó kọ́kọ́ tó bí fún mi nígbà tó dé UK náà padà bímọ kejì náà, àwọn sọ̀kalẹ̀ máa kí mi dáàdì gbọ́n ẹ̀ wà ókè o. Bó ṣe sọ̀kalẹ̀ nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ń bá mi fa unnecessary wàhálà. Àbúrò yẹ ẹ̀kan dẹ̀ wà ní UK. Mo ti kọ́kọ́ pàgbúrò kó tó dìgbà yẹn, mo ti pàgbúrò yẹ wípé ìgbà yẹn èmi ò ti sùn yàrá mọ́, mo ti sùn living room. Tó bá ti wá di after 10 sí to 11, yóò wá sọ̀kalẹ̀ láti bedroom ẹ̀ lókè. Inú ilé tàdé ń gbé, a ní living room, a ní dining room tó wà well demarcated. Inú room lèmi ń sùn, mo fi yọ̀ǹda yàrá fún un. Ìpè tó wá dáadé after 10 to 11 ní wàá sọ̀kalẹ̀. Ìgbà yẹn ní wàá tanná tí mo ti ń sùn, tí mo lọ ibiṣẹ́ láwọn ọjọ́ kejì, yóò tan TV, yóò mọ mo lè mọ àrùn yẹn sùn tí ó fi di aago 3 òru. Pàdé ìdíje láti gbéra láti jáde látago 4, after 4. Mo tí màá sùn, ó lè mọ́tò one hour. Mo pass to ilé òun for more than 4 months. Mo pa àbúrò yẹ tó wà ní London. Ìjọ tó wá padà wá ṣe tó jẹ́ last time tó ṣe, that's April 2025. Bó ṣe di after tẹ̀wé sọ̀kalẹ̀ ní bó ṣe máa ń ṣe every time. Mo wá pe àbúrò ìyá yẹn. Àbúrò ìyá ẹ̀ wà lórí fóònù pẹ̀lú ẹnìkan tí mi ò mọ̀ pẹ̀pọ̀ yẹn wà kọ́ waiting. Mo wá ní láti ṣe fídíò láti send ẹ̀ sí wọn. Ó jẹ́ kí ní yẹn ó stop. Pàtó láti July 27, mo ń ṣe tèmi nínú pálọ̀ mi ni tí mo ń wo tí gbé ìsọ̀kalẹ̀ nìyẹn. Bó ṣe já fóònù gbà mọ́ mi lọ́wọ́ nìyẹn. Tó náà ṣe dìde, mo kàn gba fóònù yẹn padà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Bó ṣe fi ni gbá mi lójú, faṣọ mi ya. All those video mo send sí níjọ́ tí mo kọ́kọ́ wá yẹn tẹ́ rí yẹn. Ibi tó ti ń ṣeré yẹn tí mo sáà sáré lọ wẹ̀ pé kí n sáà jáde fún kó wọ́n kò jẹ́ ń bọ́ta. Àbúrò yẹn dẹ́wà lórí fídíò kan pẹ̀lú wa. Bó ṣe pa ewu lẹ́ẹ̀kan náà ní ẹ bó ṣe pa àwọn abuse nìyẹn. Ẹ tó bá dẹ̀ mọ UK system, àwọn abuse lágbára ju ọlọ́pàá lọ. Àwọn abuse ló wá pe ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dé ní after 12 p.m. I was arrested but taken to custody. Gbàtà wá tán ṣe interview pẹ̀lú, ó tí àpá ó lóríṣiríṣi. Gbàtà wá ṣe interview pẹ̀lú mi, mo dẹ̀ sọ pé gbogbo fídíò tí mo ṣe wà lórí fóònù mi, My phone is with them. Mo open fóònù mi, mo ṣí gbogbo ẹ̀, mo dẹ̀ release mi lálẹ́ ìjọ yẹn ní after 11 p.m. without no further action, because ó fi abuse ló fi gbé mi wípé mo abuse òun. Gbàtà dẹ̀ ti investigation tó yẹ pé mi ò ṣe anything, ilé ń lọ bẹ́ẹ̀. That's mo release mi lálẹ́ Friday. Mo wá bìkan lọ sùn, mo ò ṣáà lọlé for the whole week. After Saturday ìjọ 8 yẹn, mo ṣáà lọlé. Níjọ́ Sunday mo lọlé. Ìjọ Thursday tí mo délé náà ló ti bẹ̀rẹ̀ sí í ṣe òun pa àwọn ọkọ ìyá mi. Etí ìdẹ̀rù náà wà o. Òun pa àwọn ọkọ ìyá mi sí mi. Òun wà inú ilé tó ń gbé, tó ń ṣiṣẹ́, tó ń contribute penny. Iyọ̀ ló kéré jù òrá, iyọ̀ ló kéré jù òrá. Tí mo ní all the evidence, everything. Bí màá sanwó ilé, màá san council tax, màá san electricity, màá san gas, màá san water, màá tún lọ Tesco, màá ra African shop, màá ra gbogbo ẹ̀ náà yín. You don't do anything, don't contribute anything. Still náà o tún sojúṣe ẹgẹ́ nínú ilé. Mo dà fi ẹlẹ̀, mo pẹ́ tì pé Ọlọ́run ṣe kádà rẹ nìyẹn. Mo ṣe déjọ́ Sunday yẹn, mo ti bẹ̀rẹ̀ ní ìṣọ́ anything. Mo pẹ́ gbọ́n, mo pẹ́ àkọ́bí ìyẹ́ ẹ̀ tó wà ní Kano, bàbá Rọ́díà. Mo pa àkọ́bí ìyẹ́ ìjọ yẹn. Ẹ mo ìmọ̀ kan tó jọ sọ, mo sá sùn. Ó dé àwọn ọmọdé, mo lọ síbi iṣẹ́. Mo ń bọ̀ láwọn ọmọdé báyìí, nǹkan tí wọ́n ní ìlú mo tún ti rà bọ̀ tí fídíò yẹn náà tún wà o. Mo sì fẹ́ wọlé bẹ́ẹ̀ yìí, àdẹ̀mọ́ pàtì kì í fi àwa lẹ́nu níbi lẹ́tà pọ̀ síbi ilẹ̀kùn yẹn. Ní mọ́tà láìpẹ́ jákò bí ẹ̀ tó bí fún mi. Ọmọ yẹn lọ mú kí o gbá kí lọ ọmọ yẹn bí ó sì jẹun wọlé nìyẹn. Àwọn àtàwọn ọlọ́pàá padà wà dé Monday after 5 hours. Ẹ mọ́ bá sọ mọ́ ní in order to have a peace pé kí wábì kan lọ sùn kìíní kan. I went somewhere to go and sleep. Níjọ́ yẹn gan, mo sùn bus station Barnsley, mo sùn on that night. Torí jọ́ kejì mo fi lọ síbi iṣẹ́. Ó wá di, to fast forward, within that July 27, 2025 tó fi di September 15, 2025, ó pọlọ́pàá sí mi more than seven times tó fi ń wá ọ̀nà láti fa ẹ̀sùn abuse sí mi lẹ́sẹ̀, but Ọlọ́run kó mi yọ. Ọ̀gbà tó wá di September 15, mo kọ́ ọmọ mi ní pé mo ṣe dé, ó ti mú ọmọ yẹn lọ́nu mọ́tò, ó ti train wọn. Ọmọ mi sọ àwọn words tí ó yẹ kó sọ sí mi. Òun ní fídíò yẹn lọ́wọ́ o. Mo ṣáà bá ọmọ yẹn wí, mo gbọ́ ọmọ yẹn, ó dẹ̀ ṣe fídíò yẹn. Ó yá, ọmọ mo gbé pa náà lókè àpè mọ́ lónìí lọ́sùn. Èmi náà fẹ́ lọ́sùn. Mo fẹ́ lọ gbé inú pillow mẹ́fà tó wà ní yàrá ẹ̀. Àwọn ọmọ mi nígbà táwọn àbẹ̀, àwọn ọmọ ètò bí fún mi, mo ti kó pillow tí mo fi ń rọrí nínú ilé, mo ti kó lọ inú mẹ́fà tó wà lórí bẹ́ẹ̀dì ẹ̀. Èmi ni mo ní gbogbo nǹkan tó wà nílé. Mo wá lọ mú méjì bẹ́ẹ̀, mo ṣe mú kó pillow méjì bẹ́ẹ̀, bó ṣe pàdé mi lẹ́nu ọ̀nà nìyẹn. Ó gbá mi lójú gbáà, ó dẹ̀ tún gbá mi ìṣẹ́. Mo dẹ̀ sọ gbólóhùn kan fún lẹ́ẹ̀mẹ́ta. Mo ní, "Ọpẹ́yẹmí, ó tún gbá mi lójú lónìí, ẹ̀san ń bọ̀, ẹ̀san, ẹ̀san." Mo I repeat it three times. Mo wọlé ibi yàrá kìíní tí mo wá sí securities tí mo sùn, because mi ò lè sùn pálọ̀ mọ́, kó mo ti rí àwọn ìgbésẹ̀ tí ń gbé kó mọ́ àstrangle mi when I'm sleeping nínú three bedroom house tá à ń gbé. Ọ̀rẹ́ yàrá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó pé mud wà bẹ́ẹ̀, mo tó láti clean ẹ̀, mo tó láti ṣe security lock síbẹ̀. After tí mo wọnú yàrá yẹn ní pé láti lọ rẹ́, kò ju 45 minutes, kò tó 45 minutes, mo ti gbọ́ knock ilẹ̀kùn ní ó bá dà àwọn ọlọ́pàá. Àti bí mo ṣe wọlé lọ bẹ́ẹ̀ yìí, ó tún pa àwọn ọlọ́pàá sí mi ní straight away. Bá àwọn ọlọ́pàá ti wá mú wọ́n ti tún wá arrest mi lálẹ́ ẹjọ́ yẹn náà nìyẹn. That will be the 11th time mo ṣe gbà tí Wọ́n sà fún mi ní break on.
Ẹ dúró. Hello sir. Hello sir.
Mo àkọlé sà.
Ṣé àwọn ọlọ́pàá tó wọ́n arrest yín yẹn, ṣé kò ṣe the same police officer ni?
Kí lẹ rí sà?
Ṣé different police officer ló wọ́n arrest yín àbí the same police officer ló máa ń wá arrest yín gbogbo ìgbà?
They always come from South Yorkshire Police.
Because tí mo wò ní wípé
Aláàkọ́ ni mo arrest mi tán mú mi lọ.
Ẹ tí mo wò tí mo fi ń bi, hello sir.
Aláàkọ́ tí mo aláàkọ́, hello sir.
Ní tí mo fẹ́ béèrè, tí mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni pé tó bá arrest yín for 11 times now.
Ah, mi ò gbọ́ kíní yẹn ń break sir. Mi ò gbọ́ question sir. Kíní yẹn ń break sir.
Hello, ṣé ń gbọ́ mi báyìí? Hello.
Hello, hello sir, mo ẹ̀sìn wọ́n báyìí.
Ok, ẹ hold on ná, ẹ hold on, mò ń bọ̀, ẹ hold on.
Person after that, wọ́n sọ pé àwọn ti bá a sọ̀rọ̀ pé she doesn't have any right láti má jẹ́ kí n wọnú ilé yẹn, bí pé we both of us have the tenancy agreement of the house. Ẹ bá lè pé mi náà mo sọ bíi pé ẹlẹ́ẹ̀kejì mo láwọn dẹ̀ ti wọ́n ẹ̀ pé kò gbọ́dọ̀ gbọ́mọ sá fún mi. All this thing happened In between July 27 to September 15. But September 15 one, when I got arrested, wọ́n wá mú mi, mo wá ní bail condition wípé mi ò gbọ́dọ̀ contact ẹ̀, which is Aisha Ọpẹ́yẹmí Isiaka Ọlálékan àti ọmọ mi Fatiu, either direct or indirect, because ìgbà tí mò ń kọ́ ọmọ mi ní Quran, ó ń ṣe fídíò gbà tí ọmọ yẹn sọ nǹkan tí ó yẹ kó sọ sí mi, gbọ́dọ̀ wo ló dẹ̀ sọ sí mi. Ìgbà tí mò ń kọ́, mo ní rọ́ọ̀ lélẹ́yìí kì í ṣe sàyìn, mo sáà ń kọ́ rẹ tẹ̀. Ọmọ yẹn wá insist láti mọ láti ọmọ tó ti ń ka Quran fún rẹ̀, ó wá insist láti mọ sọ wrong thing pé òun ṣe kàmọ́ jáde, ó kàmọ́ kẹ̀ náà bá ṣe bí bàbá ń tòótọ́. Mo ṣe gba, ó dẹ̀ ń rí nǹkan ló dẹ̀ sọnù record tó ṣe pé bí àmà bá sọ fọlọ́pàá bóyá AI ni òun ó sọ bẹ́ẹ̀. Èmi ò bóyá ó ṣe ń ṣe bí joke ni. I don't take her serious. And after that ló gbá mi létí, mo wọlé táwọn ọlọ́pàá sí àmọ́ mi ṣá, wọ́n ṣàfihàn bail condition yẹn pé I should not contact my son, likewise not contact her as well, other than that, but I can see my daughter, àwọn ọmọ tó bí fún mi, but we supervise.
Ṣé ìgbà yẹn ẹ ti ṣé nígbà yẹn ló sà ẹ ti depart nígbà yẹn ni?
Mi ò lọ sunlé lọ mọ́.
Ẹ lọ sunlé mọ́.
Mo kàn máa ń lọ lébi, mo máa ń lọ bí ẹ̀ẹ̀mejì because mo ní láti ṣe security door síbi ilẹ̀kùn, síbi yàrá kẹta yẹn, in order to get myself safe, kó wọ́n pé kó wá ṣe nǹkan tí ò da fún mi tí n bá sùn ní living room tí mo máa ń sùn lágbà tó ti yọ ọwọ́ tí mo ti ń sùn orí sàn ní living room. But mo máa ń lọ nílẹ̀ méjì, not because of anything, because of àwọn ọmọ mi. Gbogbo àyẹn náà sì ni mo sì ń carry on all the responsibility tí mo sì ń ṣe. Now, ìgbà tí bail condition yẹn ó ṣáà last for almost a year, ó last for 9 months, 3 3 months, mo postpone for 3 3 months. Ìjọ tí bail condition yẹn wá, ó wá wà waive. Yes, mo try láti lọ sílé yẹn láti lọ kó àwọn personal stuff fún mi gangan, mo kó kó mẹ́. Now mo wá make attempt, mo dẹ̀ ti make attempt and everything was went well, mi ò ní any bail condition mọ́. Ok, ọmọ tèmi tí yẹ ti ṣaláìsí, she be living with you, you are not, because ó sọ lòun bí, but gbogbo eléyìí wa ó ti wà well established wípé nǹkan ló bí. Àwọn social welfare wọ́n ti establish pé nǹkan ló bí. But ó wá fẹ́ bọ́ lo method kan. Wọ́n ọmọ yẹn is 14 years old as at Monday ìjẹrin tí mo bọ́ ọmọ yẹn sọ pé mo bọ́ wà mú ẹ, ó kún bẹ́ẹ̀ yẹn pé mo ti gbọ́. Wọ́n fẹ́ mọ́ lo method kan wípé kọ́mọ mọ́ sọ wípé ọ̀dọ̀ òun lòun fẹ́ mọ́ gbé. Àwọn social welfare wá ń dòdò wípé àwọn ò lè force ọmọ, wípé àwọn ò dẹ̀ ní láì kí n force ọmọ. I don't force him, I will not force him. Now ọ̀rọ̀ èmi àtọmọ tí wọ́n ń gún wípé láti wá mú un. Ìgbà tó wá dijọ́ Monday ní ìgbà tó wá dijọ́ Tuesday, wá lọ yanjú school transfer rẹ̀, because school náà ti yanjú transfer ẹ̀ fún mi. Mo ti sọ nígbà tí bọ̀rọ̀ tí èmi wà tí mo fẹ́ jẹ́ kọ́mọ yẹn ó wá. Bí mo ṣe dénú ilé tí mo fi wọ́n sí nìyẹn, mo ṣe bá nu ilé empty nìyẹn. Mo ti pa ọmọ, mo ti kó kò nu ilé. Ah, gbogbo ẹrù mi bá tá, ẹrù mi ṣe problem. Ìbátan náà ti ṣe fẹ̀mí mi, ọmọ tí èso ọmọ tiẹ̀, because she doesn't èdè pé ó nífẹ̀ẹ́ ọmọ yẹn in any ways. Ó fẹ́ lò ó because ó ti kọ́kọ́ lo ẹ̀ kó sọ pé abuse ló pè fún mi initially. Ó fẹ́ fi abuse yẹn restate láti fi ṣe resident ẹ̀ ni. But nígbà tó yí pé abuse tiẹ̀ kò ráyè lọ, ló wá fẹ́ mọ́ lu ọmọ mi. Ó ti wà established pé nǹkan ló bí ọmọ. Àwọn social services, ó ti wà well established. Now mo ti wá kókò bí tí mo mọ̀. Mo wá pe social welfare ní àná. Mo ní, "This lady have absconded with my children." Mo ní yes, tòótọ́. Ó ní but àwọn ò lè rí address ẹ̀ fún mi gẹ́gẹ́ bí GDPR data àtúntò tí ò ti fún wọn ní ọtún authorize wọn yẹn, mo ò ní lẹ́tọ̀ọ́ láti release address ẹ̀ fún mi. Social worker yẹn wá ní kí n pé kí n tọ́ ọmọ mi náà kó sọ address ilé tó ẹ̀sẹ̀ kó lọ, ọmọ yẹn ò lè máa address yẹn náà.
Mo ní láti pọ̀ ọlọ́pàá lánàá. Ọlọ́pàá nípa àwọn social worker lónìí. Mo pa àwọn ọlọ́pàá lánàá, mo pè mí padà, mo nípa àwọn social worker yẹn lónìí, which I did. But nǹkan tí ó ń ṣẹlẹ̀ ni pé address tó kó lọ, àwọn social ìyìn ní problem pẹ̀lú bá mo mọ̀ mí kó mi tó wà. Number one, ó fẹ́ mọ institute ọmọ yẹn láti pé kọ́mọ yẹn mọ sọ pé ìbẹ̀rù mọ́ gbé aláwọ̀kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ibi tán kó lọ, mi ò mọ̀ láti lọ gbọ́ láti lọ gbọ́ mọ́. Oh, this particular person, you have your own two kids with you. Bí mo ṣe ń sojúṣe mi tó, after that, pẹ̀lú agreement mi àtàwọn social worker, mi ò detect lórí ẹ̀. And after that, oh, you are not satisfied enough, ó tún gbé mi lọ sọ́dọ̀ wa, ó tún gbé mi lọ sí child maintenance, which I'm still complying with it. Ọmọ tó.
Hello. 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 Oh. Hello.
Hello sir.
Ẹ̀hẹ́n, a ti ń gbọ́ yín.
Hello sir.
Ẹ̀hẹ́n.
Nísìnyí mo ti change school ọmọ, ó ti wà successful, but nǹkan tó bá fi truncate movement mi láti mọ ọmọ yẹn kó lọ́dọ̀ ẹ̀ pé lónìí tí mò ń bá social worker yẹn sọ̀rọ̀, mo ní ọmọ mi is still under age, is still 14 years old, he is still naive, he doesn't know what is better for him or not. I still have that right custody. I'm not a drug addict. I didn't take drug, I didn't take alcohol. I'm not going for conflict. Why tí ìfilẹ̀ mọ ó jẹ́ ọmọ kan yẹn pé òun ò ní kí mọ́ ọmọ mi, òun ò ní kí fati o, ó ní but òun ò lè release address fún mi. Ní ìdẹ́mọ́ ọwọ́ gómìnà àwọn kan yẹn tó wá sọ pé páàkì tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa kí níta. Mo ní I don't know how far ibi tó kó lọ wà sí páàkì tí ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, and I don't want the situation pé ọmọ ẹ fẹ́ wá pàdé mi, ọmọ ẹ get miss láàrin ọ̀nà. Now à ń pa àwọn family ẹ̀, ẹ tó jókòó gẹ́gẹ́ bí bàbá rẹ̀, ẹ tó jágbó bàbá rẹ̀, ẹgbẹ́ bàbá rẹ̀ ó ní mọ́gàjí àná nílé ṣìbà, ẹ tó dúró gẹ́gẹ́ bí bàbá rẹ̀ jọ ìyàwó máa ti get wọn involve even kó tó di level yìí. Bàbá yẹn sọ pé nǹkan tó ń lè ṣòun ti ṣe, ìyá rẹ̀ ní í ṣe gbogbo ẹ̀, and which she display níjọ́ tó wá síbẹ̀ yẹn. Now ó wá ó dọmọ mi to ransom, very ó hold them to ransom gidi ni against me, against àwọn family, against àwọn family, against àwọn family yẹn. Tó bá àwọn ọmọ tó pé tí n bá fẹ́ pa àwọn family bẹ́ẹ̀, ìwé ẹ̀mọ́nù kó fẹ́ bá àwọn èèyàn mi sọ̀rọ̀, fẹ́ bá àwọn èèyàn ti ìyá rẹ̀ náà sọ̀rọ̀, ó di pé kò fẹ́ bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀ mọ́ ní gbogbo wa. Èmi gan ni mo jẹ́ bàbá ẹ̀ gan, ìbẹ́ rí mi, but èmi mọ̀ bí mo ṣe ń mo ń pacify rẹ̀ láti get her out from that thing. Social worker, I'm not get the stuff from social worker. Mo ní mọ́ ọmọ mi, but arábìnrin yìí ó ti abscond pẹ̀lú wọn. Àwọn social worker kò lè release address fún mi, mi ò mọ ibi tí wọ́n ń gbé. Àwọn ọlọ́pàá don't have any problem with ọlọ́pàá, don't have any problem with any institution nílùú yìí. Obìnrin ní keep ọmọ to ransom lọ́dọ̀ tiẹ̀.
Ọ̀rọ̀ tí kò ń bẹ̀ yẹn bẹ́ẹ̀. Hello. Hello.
Hello sir. Hello sir.
Mo ń gbọ́ yín.
Yes sir.
Ẹ ti bù
Mo ní bí issue tó wà lẹ́ẹ̀ ní ìsìn pé bẹ́ẹ̀ sì bá pacify fáwọn òbí ẹ̀ tí ó fi release ọmọ mi. I don't have any issue with any institution nílùú yìí. Mo wà free. Ọmọ mi ní láti gbé pẹ̀lú mi lóyún gan tó even gan tó lórí social worker gan tá a jọ sọ̀rọ̀ lónìí, ìgbà tó lọ́pàá a jọ sọ̀rọ̀ lánàá. I don't have any issue fún ọmọ, mo ti change ẹ̀ ní ìtàn wọn bá fẹ́ wọlé September nísìnyí. It's like ọmọ mi nísìnyí ní record ibi school tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní wọ́n ti take record ẹ̀ off. Ní borough tí mo change school ẹ̀ sí nísìnyí, they are going to give him a placement. Ní ìtàn take it off, owó ọ̀dẹ̀ ó de ọmọ mi sọ́dọ̀ ń bẹ̀ yẹn. Àwọn school tó ti wà tẹ́lẹ̀, tó ti school tó ti parí few weeks ago, wọ́n ti sign, wọ́n ti ṣe everything, wọ́n ti èmi náà ti send form sí new borough tó yẹ kó mọ́ ti bẹ̀rẹ̀ school. Everything already be done. Owó àwọn ọ̀dọ́ wọn mi nísìnyí, ọmọ ilé mọ́tò lè wọ school mọ́ tí màá tètè get ọmọ yẹn to my own side. Even school gan pè mí, school rẹ̀ tó ti parí 2 weeks ago, wọ́n sì pè mí jọ Wednesday wípé everything ti done látọ̀dọ̀ àwọn happy for him to be transferred to another school.
Ẹ máa gbọ́ wa lọ. Ẹnìkan ń bẹ lórí ètò yìí tí wọ́n ní yàtọ̀ sí pé a pe arábìnrin ọ̀hún, a pe àwọn ẹbí ẹ̀, Wọ́n ní akúnfàdúrà gan o. Gbérú ẹ̀ gan náà ṣẹlẹ̀ sáwọn. Ẹ ò níbi ọjọ́ lórí TikTok kí ni tó ẹnìkan aṣáàgbọ́ kan, you will not sì fẹ́, you will not sì marry. Àkọ́kọ́ òun náà ni pé téèyàn bá ti sọ ìbẹ̀rù Ọlọ́run nù lásán, kò sára téèyàn ò lè dá. Ìdálùú ń ṣèlú bá a ti ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yàtọ̀ gédégédé bí wọ́n ti ń ṣe láwọn ìlú ọba. Láwọn ìlú ọba, obìnrin fẹ́ obìnrin ó wulẹ̀ ní upper hand ju ọkùnrin lọ. Nílùú tá a wà yìí tí a ọkọ ló lórí aya. Àwọn kan sì ń gbé ilẹ̀ òkèèrè tó wà ní UK, ní Amẹ́ríkà, ní ohun tó yẹ pé àtọkọ àtìyàwó, kódà tẹ́ ẹ bá gbélé wọn, tẹ́ ẹ bá bá wọn ṣe, ẹ rò pé Nàìjíríà lẹ́jọ́ ń gbé ni. Torí pé ìyàwó yóò tẹríba, yóò submit pátápátá, total submission ni yóò jẹ́ fún ọkọ rẹ̀. Wọ́n jọ panupọ̀ láti tọ́ ọmọ ni. Bóbìnrin bá ṣe ohun tí ò da, ọkọ tọkọ bá sọ fún un, yóò sì tẹríba fọ́kọ rẹ̀ pé baálé mi, mọ́ bínú. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n ti kúrò Nàìjíríà, wọ́n ti wà nílẹ̀ òkèèrè. Àmọ́ lọ́pọ̀ ọgbà, àwọn kan ń bẹ tó yẹ pé adékòdèrè ni wọ́n. Ìkòkò tí ò mọ̀ pé òun ọjà ta ni tó dórí àròtọ́ tí ń ṣàròsàn. Arákùnrin yìí sì rèé, kò béèrè àwọn ní mọ́tàláì àti àbúrò rẹ̀, kò béèrè ẹ̀ lọ́wọ́ rẹ̀ torí pé wọ́n ló bí i. Èyí tí ìyá mi bí, torí pé àwọn ẹbí ìyá ọmọ tó dolóògbé yìí, àwọn ẹbí ẹ̀ náà ò láǹfààní àti rí látàrí pé bàbá rẹ̀ mú kó Nàìjíríà lọ sílùú ọba. Ṣé ń gbọ́ mi sà? Ṣé ẹ sì wà ń bẹ̀? Ó yẹ wọ́n wà ń bẹ̀. Ẹ ṣáà máa gbọ́, ẹ máa gbọ́ wa. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹni ẹja pé, torí pé òfin UK wọ́n yóò tún yàtọ̀ sí ti Amẹ́ríkà, ó yàtọ̀ sí ti Canada, òfin tí a yàtọ̀ káàkiri gbogbo ayé náà ni. Ẹ̀yin tẹ́ wà ní UK ni ẹ bá wa pè 0 +447 405 697158, +447 405 697158. Ìgbésẹ̀ wo ló kàn tó yẹ ká gbé? Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ kalẹ́ o, ẹ kalẹ́. Yes.
Ẹ kú ètò.
Yẹ Ọlọ́run ní ṣètò.
Yes, sir. Yes, sir. Kẹ́mi ló ń sọ̀rọ̀ láti UK.
Yes ma.
Lákọ̀ọ́kọ́ náà, máa ń ṣe àwọn mistake kọ̀ọ̀kan. Obìnrin ní mo dey understand the situation tó ń ṣẹlẹ̀ nísìnyí ní UK. Àwọn obìnrin míì, oríṣiríṣi nǹkan náà ń ṣe ń sìn gẹ́gẹ́ bí ẹ ti sọ lẹ́ẹ̀kan. Adékòdèrè lọ́pọ̀lọpọ̀ wọn. So ìgbà tí wọ́n ti rí pọ́ńtì lọ́wọ́ kọ́wọ́, ló yẹ fún ara wọn kọ́dẹ̀ tí láwọn evidence wọ̀nyẹn, ló yẹ káwọn gan fúnra wọn fi take action. Kò yẹ kán dúró de lady yẹn láti take action. But bí situation ṣe wá rí sìn tó ṣe rí bẹ́ẹ̀ sìn, lóòótọ́ àwọn council ní fún yín ní àwọn social, sorry, wọn ní fún yín ní details woman yẹn torí wà against the law, torí GDPR yẹn, wọn ní fún wọn. Wọ́n ní the solid lawyer tó máa bá wọn fight the case yìí tó wọ́n dẹ̀ máa win. Then wọ́n nígbà tí inform Home Office láwọn nǹkan tó ń ṣẹlẹ̀, kọ́ pa àwọn ọgbẹ́ni yẹn wọlé, kọ́ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ yọ dànù lórí ìwé wọn náà, kọ́ dẹ̀ wá focus lórí bó ṣe máa gba ọmọ wọn. Àmọ̀ràn tèmi ní nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Nọ́mbà tí ẹ lè pè wá sí òun náà ni +44 7405697158. Nọ́mbà tí ẹ lè pè wá sí ní WhatsApp tí ẹ lè pè wá sí. Ah, ok, àwọn kan tún message wa: "He need to stop treating this as a family matter and report it as a criminal offence. It is a case of kidnapping. He should make an official kidnapping report to the police. Once it is reported as a crime, the police are more likely to take the matter seriously and investigate it accordingly." Láti UK ni wọ́n ti send the message yẹn. Then to another message ṣó wá ṣá ló wá, kí ló tún wá, kí ló tún wá jẹ́ ń pé ah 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 Yeah, it's another call. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣáà ṣe sùúrù. Call ń wọlé ni, call ń wọlé ni. Yes, call ń wọlé ni. Ẹ jẹ́ máa. Hello, hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sá o.
Yes sir, orúkọ yín sir?
Orúkọ mi ni Hakeem.
Láti?
Láti UK.
Láti UK.
Láti
Ẹ ṣeun.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kòtò tí wọ́n ládàá bẹ́. Ọmọbìnrin yẹn rò bóyá torí pé obìnrin kan obìnrin ò lágbára jọ ọkùnrin lọ, ọkùnrin ò lágbára jọ obìnrin lọ. Ṣùgbọ́n torí pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ lọ́kùnrin òru, wọ́n rí pé ọkùnrin máa wà safer pé jáde kù ní obìnrin dúró nínú ilé ni. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó máa take two steps. Ó máa report ẹ̀ fún Home Office pẹ̀lú details, everything. Number one nìyẹn. Number two, ó máa report fáwọn ọlọ́pàá pé ó kidnap ọmọ òun. So ti ń sìn yìí, so tó bá ti report it as a criminal offence, wọ́n máa gbé kúrò ní family matter, torí tó bá dẹ̀ report ẹ̀ tí wọ́n bá take a step, very serious step, tí kan bá ṣẹlẹ̀ ọjọ́ iwájú, ọlọ́pàá máa wà blame. So tó bá ti report as a criminal matter, wọ́n máa take it very serious. So gbogbo tí wọ́n sọ pé àwọn social worker yẹn dání kí ẹnìkan, ọlọ́pàá máa lọ mú un pé ọ̀yá, wọ́n ti report pé ó kidnap ọmọ. So láti bẹ̀yẹn lọ, wọ́n máa settle case. Kò lè rárá. Àwọn náà tí irú àwọn ọmọ yẹn náà, àwọn náà tó máa ti dé lù ú, kẹ́ máa join bí Yorùbá community, wọ́n máa là wọ́n lọ́yẹ. Gbogbo nǹkan náà kọ́ lówó. Eléyìí ò lè rárá. Ọ̀rọ̀ eléyìí, ẹ fún ní nọ́mbà mi. Tí ẹ bá ní nọ́mbà mi, ẹ fún nọ́mbà mi. Ẹ fún nọ́mbà mi kó bá mi sọ̀rọ̀.
Ó dà.
So kò lè rárá, ọmọ àrìpọ̀tù àwọn ọlọ́pàá ni. Wọ́n á gbé kúrò ní àwàdà, ó ti di serious offence.
Ok sir.
Ó ti máa gbé ọmọ ọlọ́mọ, ọmọ tí èso ọmọ rẹ. Ah, so kò sí bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa.
Ọ̀rọ̀ yìí kò le rárá rárá rárá, kò le, ó wà very very easy.
Ó dà, ẹ ṣé sir, ẹ ṣé sir. Hello.
Hello, àpọ̀lọ́ sà.
Ẹ̀hẹ́n, ṣé ẹ̀ ń gbọ́ ogun táwọn èèyàn ń sọ ṣá?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ̀hẹ́n. Ẹ ti dá fáwọn ká fún yín nọ́mbà, á fún yín lẹ́yìn ètò. Á fún yín.
Ẹ fún nọ́mbà Nípa tọlọ́pàá yẹn, mo ṣe lánàá, mo report fọlọ́pàá bọ́. Mo padà ìfá mi padà social service náà ni.
Ẹ mọ̀ pé ẹ tí report ẹ ńgbà ẹ bá ẹ pè ẹni yẹn lẹ́yìn ètò, ẹ ti gbọ́.
Ok sir.
Ẹ pè ẹni yẹn lẹ́yìn ètò, ẹ pè ẹni yẹn lẹ́yìn ètò. Hello sir.
Ah, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o, orúkọ yín sir?
Mr. Wálé Òjó lórúkọ mi láti UK.
Láti UK, ẹ ṣeun sir.
The best thing tó yẹ kí máa ṣe ni pé kó report case yẹn as kidnap case. Kó má report as kí ló máa pè é.
Hello sir. Ok, ó ti yé mi bẹ́ẹ̀. Wọ́n ti ní kí ẹ report as criminal case. Ok, ah, ó dà pé ó ti bùṣe báyìí o. Ẹ jẹ́ ká fi gbogbo àdàgbà ètò tó kù, ẹ jẹ́ ká fi rọ̀ sẹ́yìn ètò lórí gbogbo aṣọ kọ́lá sá lórùn. Ẹ̀yin tí ẹ má ṣe yọnu, iṣẹ́ tí ń lọ lórí ẹ̀, ẹ̀yin ẹ má worry, á fún yín kẹ́ tó lọ, á fún yín kẹ́ tó lọ. Ẹ ti gbọ́. Àmín, àmín, àmín.
Jẹ́ àdúpẹ́ o.
Àmín, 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 àmín.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Ẹ̀yin náà ò ní ṣiṣẹ́ gbé o.
Àmín, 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 àmín. Wàlá quwwata illa billah.
Ẹ ṣé gan o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.